A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Mínísítà Abẹ́nú Olúbùnmi Túnjí-Òjó ti kọtí ìgbọ̀nyín sí ìpè tí àjọ Code of Conduct pè é sí lórí ìwádìí tó ń lọ lọ́wọ́ fún ẹ̀sùn ìtàpá sí òfin lẹ́nu iṣẹ́ ìjọba. Akọ̀ròyìn tí ó lọ ṣe àkọọ́lẹ̀ ìròyìn ní ọ́fíìsì Code of Conduct ṣe àkíyèsí wípé ìpàdé tí ó yẹ kí ó wáyé láago 11 òwúrọ̀ ni mínísítà ò yọjú títí di aago 1 ọ̀sán. Nígbà tí ó ń fìdí ìgbésẹ̀ yìí múlẹ̀, agbẹnusọ fún àjọ CCB Veronica Kato sọ wípé àwọn yóò fi ìfọ̀rọ̀wánilẹ́nuwò mínísítà sí ọjọ́ mìíràn, ṣùgbọ́n kò tíì lọ́jọ́. CCB ni ó fi ìwé ké sí mínísítà lórí ipa tí iléeṣẹ́ rẹ̀ kó lórí ẹ̀sùn ₦438 million owó iṣẹ́ àkànṣe pẹ̀lú Ilé-iṣẹ́ Ìjọba tó ń ṣàmójútó Ìgbáyé-gbádùn Ará Ìlú (Ministry of Humanitarian Affairs and Poverty Alleviation). Ilé-iṣẹ́ tí wọ́n ní ó jẹ́ ti Túnjí Òjó ni a gbọ́ wípé ó jẹ àǹfààní iṣẹ́ àkànṣe láti iléeṣẹ́ tó ń bójútó ìgbáyé-gbádùn ará ìlú, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ àti àjọ kan ń gbè lẹ́yìn mínísítà, wọ́n ní àwọn alátakò rẹ̀ tí inúu wọn kò dùn sí ìlọsíwájúu rẹ̀ ni wọ́n fi ń wá àtàmọ̀ sí i lẹ́sẹ̀. Nínú àtẹ̀jáde àná ní àjọ Coalition of Civil Rights Organizations and Elites Africa (CCRO) ti ṣàlàyé wípé àwọn kan tí olóyìnbó ń pè ní propagandists kàn fẹ́ mọ̀ọ́mọ̀ ba mínísítà lórúkọ jẹ́ láti lè fi tàbùkù sí àṣeyọrí ìjọba Ààrẹ Bọ́lá Tinubu. Kò sí àní-àní wípé àsìkò tí wọ́n ṣe é sí yìí mú ìfura dání, ó sì ní ti òṣèlú nínú. Wọ́n ní àwọn ti yẹ̀ ẹ́ wò fínnífínní gbogbo ẹ̀gbìnrìn ọ̀tẹ̀ tí ó so rọ̀ mọ́ ìpè láti ọ̀dọ̀ àjọ CCB, àwọn sì ti ríi wípé ẹ̀sùn wọn kò lẹ́sẹ̀ ńlẹ̀, ó jọ ti ìpolongo, kì í ṣe fún ìdájọ́ òdodo rárá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti sọ wípé Ààrẹ àná Muhammadu Buhari kò ní àǹfààní àti tọpọ́rọ́ sí ilẹ̀ olómìnira Niger mọ́ gẹ́gẹ́ bí ó ti ṣèléríi rẹ̀. Tinubu sọ eléyìí níbi ìṣíde ìwé méjì tí àkọlée wọn jẹ́ Iṣẹ́ pẹ̀lú Buhari (Working with Buhari 2015-2023), ìkejì jẹ́ Muhammadu Buhari: The Nigerian Legacy 2015-2023, Fọ́lúmù 1 títí dórí 5, tí ó wáyé lónìí ní ìlú Àbújá. Bí a kò bá gbàgbé, Buhari sọ wípé lẹ́yìn ìfẹ̀yìntì òun yóò kọjá lọ ìlú olómìnira Niger bí òun kò bá rí ìsinmi tí ó tẹ́ òun lọ́rùn ní ìlú abínibíi rẹ̀ ní Daura, ìpínlẹ̀ Katsina. Ṣùgbọ́n Ààrẹ Tinubu ní Buhari kò ní àǹfààní àti bọ́ọ̀dì sí Niger látàrí ẹnu ibodè tí wọ́n tì pa. Tinubu ní Buhari sọ nígbà tí ó fẹ́ fi ipò sílẹ̀ wípé òun yóò rìn jìnnà sí ìlú Àbújá lọ fẹ̀yìntì ní ìlú Daura kí òun lè ní ìsinmi tó péye kúrò ní iṣẹ́ ìlú. Tinubu ní òun ṣèrántí wípé Buhari fi kún un wípé bí àwọn ọ̀rẹ́ẹ rẹ̀ kò bá fún un ní ìsinmi ní Daura, òun á sálọ sí ilẹ̀ Niger, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe mọ̀, kò sí àǹfààní àti sálọ sí Niger látàrí ẹnu ibodè tí wọ́n tì pa. Ìdí nìyí tí inú òun fi dùn láti gbà á ní àlejò ní ilé agbára ìlú Àbújá. Tinubu ní òun gba àlejò pàtàkì, akíkanjú ènìyàn tí ó fi gbogbo ipáa rẹ̀ sin orílẹ̀-èdè láti ìgbà tí ó ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun ní 1962 lẹ́ni ọdún 18 (18 years). Lẹ́yìn ìdìtẹ̀gbàjọba tí ó wáyé ní ọjọ́ 26 oṣù keje ọdún 2023 ní ilẹ̀ Niger ní orílẹ̀-èdè Nàìjíríà gbé gbèdéke lé ilẹ̀ Niger, lára rẹ̀ ni ti ẹnu ibodè tí wọ́n tì pa tako àwọn ológun adìtẹ̀gbàjọba fún ìgbésẹ̀ láti dá ìjọba tiwantiwa padà, ṣùgbọ́n ìjọba yìí kọ̀ láti gbọ́ràn. Tinubu dúpẹ́ lọ́wọ́ olùkọ̀tàn ìwé yìí Fẹ́mi Adéṣínà, olùbádámọ̀ràn sí Buhari lórí ìròyìn tí ó sìn láàárín ọdún 2015 sí 2023. Tinubu tọ́ka àwọn iṣẹ́ ribiribi tí Buhari ṣe bí ó ti ṣèlérí láti parí iṣẹ́ tí Buhari bẹ̀rẹ̀.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Lónìí ní Ààrẹ Bọ́lá Tinubu ní ìpàdé pẹ̀lú àwọn olórí ológun àti olórí àjọ ẹ̀ṣọ́ aláàbò ní Ilé Agbára ìlú Àbújá láti jíròrò lórí ètò ààbò tó mẹ́hẹ. Èyí ń wáyé bí àwọn ajínigbé ṣe ń gbìnàyá káàkiri orílẹ̀-èdè, pàápàá jùlọ ní agbègbè ilé ìjọba ìlú Àbújá níbi tí wọ́n ti dá ìpayínkeke sílẹ̀ ní ọjọ́ mélòó kan sẹ́yìn. Níbi ìpàdé yìí la ti rí olórí ológun agbèfọ́ba Gen. Christopher Musa, olórí ológun orí ilẹ̀ Lt Gen. Taoreed Lagbaja, olórí ológun orí omi Vice Admiral Emmanuel Ogalla, olórí ológun òfuurufú Air Marshal Hasan Abubakar, ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun àti àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò mìíràn. Bí ó tilẹ̀ jẹ́ wípé a kò tíì mọ kúlẹ̀kúlẹ̀ ìpàdé ọ̀hún, ẹ̀kọ́ ṣojú mímu wípé Ààrẹ Tinubu ń ṣe àgbéyẹ̀wò lórí ètò ààbò àti ìgbésẹ̀ láti ṣẹ́gun ìwà ìjínigbé àti adàlúrú. Bákan náà ni ìpàdé yìí ń wáyé lẹ́yìn wákàtí díẹ̀ tí Mínísítà Agbègbè Ilé Ìjọba Nyesom Wike ní ìpàdé pàjáwìrì pẹ̀lú olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí ìwà ọ̀dájú tí àwọn ajínigbé hù sí àwọn olùgbé ìlú Àbújá bí wọ́n ṣe gùn lé ìpànìyàn àti ìfipá-gbowó ìdásílẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ààrẹ àná Muhammadu Buhari ti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí àwọn ìgbésẹ̀ òfin líle tí ó gbé nígbà ìṣèjọba rẹ̀ bí ó ti fi ìgbàgbọ́ọ rẹ̀ múlẹ̀ lórí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè. Ìtọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí ni ó wáyé níbi ọ̀rọ̀ ìyànjúu rẹ̀ tí níbi ìṣíde ìwé tí wọ́n fi pe orúkọ rẹ̀ àti ìṣèjọba rẹ̀ tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Fẹ́mi Adéṣínà kọ. Ayẹyẹ tí ó wáyé ní Transcorp Hilton Hotel, ìlú Àbújá ni ó gba ìṣíde ìwé méjì pẹ̀lú àkọlé ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìṣèjọba rẹ̀, Buhari fi ìmoore rẹ̀ hàn sí àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún un nígbà ìṣèjọba, lára wọn ni Ààrẹ Bọ́lá Tinubu. Buhari ṣe ìrántí àkókòo rẹ̀ bí ó ti rántí àwọn ìpèníjà tí ó kojú àti àwọn òfin tí ó ní agbára tí ó ṣe. Bákan náà ni Buhari mọ rírì ìpèníjà tí àwọn ará ìlú kojú nígbà ìṣèjọba rẹ̀. Ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tí òfin rẹ̀ kó bá jùlọ. Ó ní òun kò mọ̀ọ́mọ̀ ṣe èyí, ṣùgbọ́n òun mọ̀ wípé pẹ̀lú àkójọpọ̀ àṣeyọrí ìjọba lórí ìjọba, a ó dé ilẹ̀ ìlérí láìpẹ́. Ààrẹ àná parí ọ̀rọ̀ọ rẹ̀ pẹ̀lú ìdúpẹ́ lọ́wọ́ Gen. Yakubu Gowon, Gen. IBM Haruna àti Alhaji Mohammed Indimi fún àtìlẹ́yìn wọn bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbàgbọ́ òun dúró digbí lórí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká ọ̀jọ̀gbọ́n lórí ọ̀rọ̀ lọ́kọ-láya Amara Nwosu ti padà lọ fẹ́ ọkọ rẹ̀ àárọ̀ lẹ́yìn tí ìgbéyàwó rẹ̀ pẹ̀lú àwọn méjèèjì tí ó fẹ́ ṣìkejì àti ṣìkẹta forí ṣánpọ́n. Obìnrin awẹ́lẹ́wà yìí fi ẹ̀sùn ìpáǹle kan ọkọ rẹ̀ àkọ́kọ́ (domestic violence) kí ó tó fẹ́ ọkọ ẹlẹ́ẹ̀kejì, oníṣòwò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi orílẹ̀-èdè United States ṣe ibùgbé Francis Van tí gbogbo ènìyàn mọ̀ sí Poimaster. Ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì forí ṣánpọ́n lẹ́yìn tí ọkọ kejì fi ẹ̀sùn kan Nwosu wípé òun pẹ̀lú àwọn ọmọ tí ó bí fún ọkọ rẹ̀ àárọ̀ fìtínátì rẹ̀ láìmọye ìgbà. Bákan náà ni ó sọ wípé ó fẹ́ gba gbogbo ohun ìní òun, ó tún lo òun láti fi gba ìwé ìgbélùú kí ó tó wá lọ fẹ́ pásítọ̀ kan ní ilẹ̀ Amẹ́ríkà. Lẹ́yìn tí ìgbéyàwó ẹlẹ́ẹ̀kẹta forí ṣánpọ́n ní Nwosu kéde wípé òun ti làjà pẹ̀lú ọkọ àárọ̀. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ní Nwosu ti kọ wípé bí Èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ ṣe ń ṣọ̀fọ̀, ọ̀run pẹ̀lú àwọn tí ó nífẹ̀ẹ́ ohun tí ó dára ń yayọ̀ ìdùnnú. Ó tẹ̀síwájú wípé kí wọ́n máa gbìyànjú àti mọ iṣẹ́ Olúwa nínú ayé òun nítorí kò yé òun gan fúnra òun. Ohun kan ṣoṣo tí òun mọ̀ ni wípé láti inú oyún ni wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ wípé ọmọ ológo ni òun í ṣe. Ẹní bá ní ìbéèrè, Kí ó lọ bí Ọlọ́run. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.